Rahmatullahi wa barakatuh.
Aleykum salam wa rahmatulahi wa barakatu.
Ẹ bá a dárúkọ yín fún gbolé.
Orúkọ mi ni Saidat Abdulrahim.
Naam, ẹ jọ̀ọ́, kí ni tí ó ń ṣẹlẹ̀ láàyè yìí àti pé ń bo gangan làwọn báyìí?
A wà ní Ògúnmọ́lá. Ògúnmọ́lá. Àwọn àlìwúdà wọ́n máa ń fún wọn nìkan téèyàn máa fi jẹ sààrì tó máa fi gbàwẹ̀, wọ́n máa fún yàn lóúnjẹ.
Ìmọ̀ràn wo lẹ ní fún gbogbo àwọn tí wọ́n ń bẹ lé kí àwọn náà lè máa ṣe irú nǹkan báyìí?
Ìmọ̀ràn ta ní fáwọn tó wà ní, àwọn tó bá ní kọ́ fún àwọn tí ò ní, then àwọn tí wọn ò ní kọ́ máa bọ̀ lálùwùdà, ó máa fún wọn ní jíjẹ àti mímu. Ọlọ́run á máa bá wa gbọ́ àwọn àlùwùdà sókè jù bẹ́ẹ̀ lọ, àtàwọn tó fún wọn, gbogbo wọn á máa rí ṣe o, tẹ̀mí àṣojú wa o.
A ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà níbí kò fẹ́ sí ọlọ́mọge láàrin wọn. Irú ìgbìyànjú ìyànjú wo lẹ lè fún gbogbo àwọn abiyamọ àti àwọn tí wọ́n ń jẹ́ àwọn ọ̀dọ́bìnrin láti máa wá irú prógámù báyìí, àwọn àǹfààní wo ló lè máa rí mbẹ̀?
Ẹ á pé àwọn ọlọ́mọge kí gbogbo wọn náà kọ́ máa bọ̀ lálùwùdà, gbogbo nǹkan tó bá fẹ́ Ọlọ́run á jẹ́ yọrí sí rere. Á jẹ́ pé àwọn abilékọ káwọn náà jọ ìnura lálùwùdà.
Ẹ bá ṣàdúrà fún iléeṣẹ́ wa Yayi TV.
Kí la wí?
Ṣàdúrà fún iléeṣẹ́ wa Yayi TV.
Iléeṣẹ́ Yayi TV, Ọlọ́run iléeṣẹ́ wọn ò ní jóná o, Ọlọ́run á gbọ́wọ́ wọn sókè níwòye ẹ̀mí èyí tó jù bẹ́ẹ̀ lọ ni gbogbo wa máa ṣe o.
Ẹ ṣeun, salamu alaikum.
Wàlẹ́.